Ó yá, wí fún wọn tó àwọn náà ò gbà o, kọ̀rọ̀ náà tó bàjẹ́ o, àwọn náà ò. Àwọn northerners ti dìde, wọ́n á máa tú àwọn ọmọ àwọn kalẹ̀ sí bàbá Tinubu. Wọn láwọn ò lè mú wọn dání mọ́. Wọ́n ní wèrè wọn ti gbòkun, wọ́n máa tú wọn kalẹ̀ sí bàbá Tinubu. Wọ́n ní they will revolt against bàbá Tinubu, which means they will stand up against bàbá Tinubu government. Wọ́n náà máa fa okùn ẹ̀já ni o. Ọlọ́run, wọ́n ti bínú tán o. Bàbá Fáyọ̀ṣe náà dẹ̀ ti jáde. Ó ní Tinubu, ó ní we need to use Sunday Igboho. No matter how stupid you think Sunday Igboho is, he is the man for the job o. Ó ṣà lẹ́yìn Àdìsá wo mẹ́ni kankan àgbọ̀n nǹkan kan àárín nǹkan kan lẹ́yìn Àdìsá ààrẹ lòmíì. Dúpẹ́ Onítìrí jáde, $1 million ló ń béèrè fún. Báńkọ́lé jáde, Pásítọ̀ Báńkọ́lé gbá àwọn èèyàn lọ ni lẹ́yìn Sunday Aládìkún Ìgbòho ṣàwọ̀ rẹ̀ lòmíì. South West tàlàrí àárẹ̀ èèyàn kankan. Wọ́n mú Nnamdi Kanu síbẹ̀. Simon Ekpa dìde, ó continue iṣẹ́ ni òwe eré. Simon Ekpa, ọgbà tó wà lórí tiẹ̀ ó ju ti Nnamdi Kanu lọ. Wọ́n mú Sunday Igboho, àbò rẹ̀ nìkan kan ààrẹ èèyàn dẹ̀ wà tó burú ju Sunday Igboho lọ, ṣùgbọ́n ẹ̀rù ń bà wọ́n. Sunday Igboho nìkan ló dúró pé òun fi ọmọ akin lòun, òun fi ẹ̀mí òun lélẹ̀ fún wa nílẹ̀ Yorùbá. Ọlọ́run yóò gbẹ̀mí lẹ́nu ẹ̀. Bẹ̀tẹ̀ táwọn kiri ti wá dìde ní Bàbá Tinubu, how market, wetin dey happen? Bàbá Fáyọ̀ṣe náà dẹ̀ ti jáde. Ó ní Sunday Igboho, ó ní we need him. Ẹnìkan dẹ̀ tún ti bọ́ta lára àwọn Fúlàní, ó confess. Èmi kọ́ ni mo sọ o, he just confess o. Ó láwọn làwọn ń pa, ó láwọn làwọn ń lo AK. Ẹni tó ń gbé fún wọn ti ṣàlàyé fún mi. Èmi kankan kan tí mo wá fún yín o, kẹ́ máa gbọ́. Ẹ já wọnú àgbà mi ètò. Ẹ̀yin tí Yorùbá wuyì, ọwọ́ yín dá, ẹ jẹ́ ká rọ́wọ́ yín o. Ẹ̀yin tí Yorùbá wuyì, ọwọ́ ẹ jẹ́ ká rọ́wọ́ yín o. Àwọn northerners ti jáde o. Bàbá Tinubu, wọ́n ní kó máa sáàní létí, wọ́n ní kó máa yé yín. Wọ́n làwọn á tú àwọn ọmọ àwọn lẹ̀ sí yín o. Wọ́n níbi táwọn dè wọ́n mọ́, wọ́n ló ti sú àwọn. Wọ́n ló ti sú àwọn, fẹ́ tú wọn lẹ̀. Wọ́n náà máa rise up against the government yín, wọ́n náà máa revolt against the government. Wọ́n náà bá yín fà, wọ́n bá yín wọ. Bàbá Tinubu, àwọn akẹ́tà fà Àkànbí ọmọ lódò dẹ. Ara tá à ń sọ fún yín nìyẹn nípa olóyè Sunday Igboho. Torí wèrè títa èèyàn máa lọ́mọ tó bá burú nínú ilé. Ẹ̀yin bàbá wa mọ̀ pé ẹ̀ like wa o, ẹ̀ like wa, ṣùgbọ́n àwọn ò ní fi yín lẹ̀ kan jojú yín. Ògún gbọ́, àwọn ò ní fi yín lẹ̀ kan jojú yín. Àwọn pé ẹ̀ nífẹ̀ẹ́ wa, ṣùgbọ́n àní fi yín lẹ̀ kan jojú yín. Ògún alẹ̀ pọ̀ ilẹ̀ Yorùbá yìí wulẹ̀ pọ̀. Ẹ ti gbọ́, bàbá Tinubu àti gbogbo ẹ̀yin governors pátá, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ máa wo fídíò yìí, ẹ bá mi ṣí ẹ̀kọ́ kan. Bàbá Tinubu àti gbogbo ọmọ Yorùbá pátá, wọ́n ti bọ́ta, wọ́n náà máa ṣí àwọn ọmọ àwọn lẹ̀ sí Tinubu. Tẹ́ máa sọ ní wípé kó rí bí àbí ẹ̀wọ̀n bá àṣẹ ọmọ wọn lẹ̀. Number one, kí tó gbàgbé ọ̀rọ̀ tí mo ṣe, show tí mo ṣe lánàá lórí congratulations pé ọ̀rọ̀ state police, ẹ wò call gbọgbọgbọ Yorùbá wuyì, ṣé lóòótọ́ ni? Ṣé wọ́n sọ bẹ́ẹ̀? Ṣó rí bẹ́ẹ̀? Congratulations. Ẹ má wù àná yẹn, live show ni ò ṣe jẹ́ wípé mo lè ṣú ẹ̀ fún yín tán. Mo ti kọ́ evidence wá fún yín. Evidence wà bíbí bẹ́ẹ̀. Kí tó ṣòyìn lẹ́ evidence, mo máa tún sọ kíní kan fún yín o. Fúlàní kan ti bọ́ta, ó ti confess. Ó láwọn làwọn ń pààyàn. Ó ní kò sọ̀rọ̀ ní díẹ̀. Ó láwọn gangan làwọn ń ṣiṣẹ́ yẹn. Ó ní ṣùgbọ́n màálù làwọn mọ̀ nípa ẹ̀. Ó ní màálù rẹ̀ kì í bí ìbọn. Ó dá, ó láwọn kan ló ń kó bọn wá fún àwọn o. Fíìmù yìí ó máa gẹ̀gẹ̀ dígẹ̀, ó máa long gan. Ká máa mú lẹ́sẹẹsẹ. Ẹ kọ́kọ́ wo tànà tí mo sọ fún yín. Ẹ wò lórí The Guardian, ó lẹ́ wò lẹ́gbẹ̀ẹ́ mi. The Guardian: federal government, governors partner on state police food crisis. Federal government and governors, tànà tí mo sọ fún yín nìyẹn. Ó yá, congratulations again o lórí part wọ́n ti partner lórí state police àti food crisis, bébí ṣe ń pàlù. Number one evidence nìyẹn. Number two evidence, ká tún ṣó ẹ̀ fún yín lórí Punch. Ó yẹ tún wo Punch lẹ́gbẹ̀ẹ́ mi. The Punch: federal government, governors brainstorm on state police, forest guard. State police nìkan ni mo sọ fún yín, torí àná yẹn call ti pọ̀ jù. Ṣé lóòótọ́ ni? Bẹ́ẹ̀ ni, òótọ́ ni. State police nìkan tí wọ́n á kọ́ o, pẹ̀lú àwọn aṣọ́gbó. Wọ́n tún fọwọ́ sí pé ká tún ní aṣọ́gbó. Yes, Yorùbá nation is our goal. Bí tá à ń lọ nìyẹn. But ká dúpẹ́ lọ́wọ́ olódo, èèyàn ní ò lọ sùkúù rárá o.
Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́ jù. Èèyàn kan ní owó bí tá a wà now. Ká tó play bàbá Fáyọ̀ṣe tán sọ̀rọ̀, ká tó play fídíò wọn tán ní kí bàbá Tinubu fi olóyè Sunday Igboho kalẹ̀, bóyá tó bá share fídíò tó bá kan bàbá Tinubu lára, bóyá máa gbọ́rọ̀ sí Fáyọ̀ṣe lẹ́nu àbí wọn ò ní gbọ́rọ̀ sí lẹ́nu. Fídíò yìí ló máa sọ fún yín, torí pé itọ́ báyìí, ẹkún ló máa mú ikun wá, ẹkún ló máa mú ikun wá. Bẹ́ẹ̀ ni, ẹ ká kọ́kọ́ gbọ́ nǹkan tí Fúlàní yìí sọ, tó tún jẹ́ àgbà Fúlàní o. Ó ní tó sọ rèé, ẹ̀ka kìkà fún yín. Ó ní hardship northerners, òun lẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi yẹn, ṣáà ojú mi àbójú mi lẹ́ ń wò ní máa kà á, tí máa gbé wá fún yín sìn. Ó ní northerners will soon revolt, we can't pacify them again, Sultan-led groups tells federal government. Sultan-led group ló sọ fún federal government. And the last time I checked the meaning of revolt, ẹ lè gbé dictionary yín kẹ́yìn náà wò, òun lẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ mi yẹn, to rise up against the authority of a ruler or government. That now they will rise up against the authority of Baba Tinubu as a governor. Wọ́n lè fi ebi pàwọ́, despite pé ìyá Rẹ̀mí Tinubu tún lọ síbẹ̀ jọ, tún lọ gbowó fún wọn. Wọn láwọn ò gbà, wọn láwọn ọmọ àwọn táwọn so mọ́lẹ̀, wọn làwọn á tú wọn kalẹ̀. Ó yẹ ẹ tú wọn wá, ẹ̀jẹ̀ kan máa bọ̀ wá, àwọn ọmọ yín, ẹ̀jẹ̀ kan máa bọ̀ wá, kan máa bọ̀ wá náà. Bàbá Tinubu, ṣó ti ń clear? Ṣe ti ń gbọ́ ọ̀rọ̀ tó bá Fáyọ̀ṣe sọ fún yín? Máa play ẹ̀ bẹ̀tí kí n tó play ẹ̀, máa ṣe ní ẹsẹẹsẹ ẹsẹẹsẹ. Ẹ jẹ́ àká síta fún yín. Ẹ̀yin náà ẹ lè máa kà lẹ́gbẹ̀ẹ́ mi o, ẹ máa wò lẹ́gbẹ̀ẹ́ mi kẹ́ máa kà. The Sultan of Sokoto, Muhammad Said Abubakar, led Northern Traditional Council has warned that rising poverty, hunger and insecurity in the country will force people to revolt against President Bola Ahmed Tinubu government very soon. Very soon, ní kò pẹ́, ní kíákíá, wọ́n náà máa revolt against yín. It is getting to a level that traditional leaders could no longer pacify the people from revolting against government and political leaders that are supposed to find solution to their lingering psycho-economic plight, Mr. Said said. Ṣé ń gbọ́? Àsìkò Buhari wọn dìde o. Okay, let's go. We have reached the level people are very agitated. We are agitated. We are not, àwa náà agitate fún Yorùbá nation tẹ́lẹ̀, but kí lẹ pè wá? Ẹ pè wá lórúkọ oríṣiríṣi. Okay, ó ẹ̀jẹ̀ kan máa bọ̀ wá, ó ń rúgbó bọ̀. People are hungry. They are hungry. Yes, an hungry man is an hungry man. Correct. But they still believe there are people who can talk to them. They believe in some of their governors, some other traditional rulers, and some of their religious leaders. Fortunately, some of us double as traditional and the religious leader. Mr. Said, who doubles as both traditional and religious leader, gave this warning to the sixth Executive Northern Traditional Council Committee meeting held at Arewa House, Kaduna on Wednesday. Arewa House ní Kaduna ní Wednesday ni wọ́n ti lọ ṣe meeting yẹn, wípé they will stand up and revolt against Baba Tinubu's government. Ẹ tún wo meaning revolt ní ẹ̀kan sí. Revolt means to rise up against the authority of a ruler or government. Now they are ready to rise, to dìde against the authority of Baba Tinubu and his government. Ẹ gbọ́ máa lẹ́tìkẹ́ Ọlọ́run, ó máa gùn gan. So Fáyọ̀ṣe wá jáde, ó ní bàbá Tinubu, olólóyè Sunday Igboho ní kẹ́ filẹ̀, ó ní we need him. Ṣóṣòkì ó ṣòkè mi náà. Ká tó lọ sọ́dọ̀ bàbá Fáyọ̀ṣe tó á lé o, bàbá Fáyọ̀ṣe, ká tó wá sọ́dọ̀ yín, ẹ bá mi gbójú ayọ̀ sókè, àbí ká kọ́kọ́ jó díẹ̀ ni. Ẹ bá mi gbé ojú ayọ̀ sókè. Ó máa kọ́ ní orin ni àbí ó máa sọ ní Haúsá ni? Ẹni tó bá ẹ bá mi ṣe ẹ̀fọn tó bá gba Haúsá bẹ́ẹ̀, tẹ́ bá lè ṣí ẹ, ẹ lè kà á. Translation ẹ̀ nìyẹn lókè, èmi fúnra mi lè kà á fún yín. Let's listen to the guy.
Ta daure man wanda yake cikin daji ya ta'addanci ba, Allah Ubangiji ya tsine man, Allah ɗauki rayuwata a wurin nan.
Bahillace saniya aka san shi da ita, sai noma. Saniya ba ta haihuwa bindiga AK 47. Bahillace bai da makera da zai kera bindiga AK 47. Gwamnati ke turowa har muka samu. Mu kuma wallahi wallahi, dalilin da ya sa, billahi lazi, shekara na 7 ina makarantar allo, amma lokacin da na dawo na tsinci kaina a cikin wannan abun, wallahi ina mamaki. Kullum ina tunanin rayuwata, saboda mahaifana akalla a ƙasar dan banga da
Ẹ̀yin tẹ́ gba Haúsá, ẹ ti gbọ́n tó sọ. Àwa fún àǹfààní àwa tá a gba Haúsá, subtitle ẹ̀ nìyẹn lókè. Ẹ jẹ́ kí n kà fún yín. Ohun tó sọ ni pé, "I swear to Almighty God that the government is the one arming us." Pé government ló ń kó nǹkan, ló ń fún àwọn ní agbára, ló ń kó nǹkan olóró fún àwọn. Ó ní we no, èmi ò kí ń ṣe Fúlàní. Ó ní they Fulanis don't know guns. Ó láwọn táwọn jẹ́ Fúlàní, ó láwọn ò mọ nǹkan tó ń jẹ́ ìbọn, ó láwọn ò mọ ohun tó ń jẹ́ bẹ́ẹ̀. Ó ní don't know guns, we only know cows and how to rear cows. Ó ní màálùú nìkan làwọn mọ̀ àti bí wọ́n ṣe máa ń da màálùú, àwọn ò mọ̀ nǹkan tó ń jẹ́ ìbọn. Ó ní cows don't give birth to guns. Màálùú ò kí ń bí ìbọn o. Ṣe ti gbọ́? Ó ní màálùú ò kí ń bí ìbọn. I swear to God, we just sat down and were supplied AK-47 by the government. They said they will just sit down pẹ́ńkẹ́lẹ́ and they will supply them AK-47 by the government o. Government ìlú wo ni? Government China? No, mo ń béèrè lọ́wọ́ yín, government tìbò ni? Government America ló fún wọn ní AK? Ẹ sọ̀rọ̀ náà, ẹ tẹ́ ń wò mí, ẹ bá mi sọ sí comment section. Ta ló ń kó AK lé wọn lọ́wọ́? Government ìlú wo ni? Ó ní government ló ń kó AK fáwọn. Ó ní òun, ó ní I am not afraid to say the truth. Ó lẹ́rù ò bà òun o láti sọ òótọ́. Do we say it's a repentant Boko? No. Ṣé ká ní repentant Boko ni, àbí ká pààyàn ti sùn ni, àbí kò fẹ́ gbé AK mọ́ ni? Despite anything, everything, ṣé máa ṣe anything fún wọn ní ṣe ṣìngbá kan fún Ọlọ́run ṣìngbá kan wọn. Ọmọ ìjọba ni wọn, àwọn náà ní Nàìjíríà. Ṣìngbá ká wọn ò ní ṣe fún. Congratulations o! Wọ́n ti ní a máa ṣọ́gbó wa fún ara wa. Wọn láwọn akáṣọgbó wọlé, àwọn expert aṣọ́gbó. They will bring in the expert aṣọ́gbó láti bá wa ṣọ́ inú igbó wa. Ṣé ẹ ti gbọ́ now, Baba Fayose? We all say, I am saying this to you, I am putting this to you. 3 years ago on your Twitter, èmi ń ṣe Twitter, on your Twitter handle 3 years ago, this is what you put here. I am here to remind you. You said, ẹ má bá mi wò, Peter Ayọ̀délé Fáyọ̀ṣe @GovernorAyọ̀ Fáyọ̀ṣe. Kẹwọn pa bá yín tọ́jú ẹ̀, mi nìkan kọ́ ni mò ń tọ́jú ẹ̀ o, àìmọye èèyàn ń tọ́jú ẹ̀. Many things tẹ́mi ń sọ nísìn gan, àwọn èèyàn máa tọ́jú tí wọ́n tọ́jú ẹ̀ náà máa send ẹ̀ sí mi. A máa wá gbé síta fún, a máa fi wọ́n yín létí. 3 years ago, you said if federal government and some governors could dialogue with the Boko Haram terrorists, Governor Seyi Makinde should call all stakeholders to round table for discussion, will not be a misplaced action. So for you to come out today and say they should release Sunday Igboho, 3 years ago, this is what you said. That say àwọn federal government àtàwọn some governors, governors ìlú wo ni? Kì í ṣe governors Òkè Ọya ni? Tí àwọn gómìnà Òkè Ọya àti federal government bá lè máa dialogue pẹ̀lú Gumi àtàwọn Fúlàní ajínigbé, Boko terror, tó má lè máa bá wọn sọ̀rọ̀, any governor Ṣèyí Mákindé should not take this. You should call all the stakeholders to a round table for discussion. Kò kí ń ṣe misplay, will not be a misplaced action.
Ó ń lẹ́wọ̀ lẹ́gbẹ̀ẹ́ mi yẹn. So tẹ bá wá bọ́tà ń sẹ́ni kan fọlọ́ Sunday Igboho kalẹ̀, ṣe pé kò jọ orí mi lójú, because ẹkún báyìí ló máa mú ikún wá láti ilẹ̀ láti mọ̀ wípé ẹ̀ ń ṣe dáadáa. Ẹ lè má dá lọ́nà bòmíì o, torí ejò ní gbogbo yín ẹ̀ ṣe nunu fún o. Ṣùgbọ́n nítorí ọmọ Yorùbá nígbà wo lóye Sunday Igboho yẹn? Now let's listen. Ẹ̀ka ọkọ̀ jóná because ó ti ń fún wa ní tension. Ìjọba Nàìjíríà yìí, ẹ bẹ̀rù Ọlọ́run.
Ìjọba èmi ló kàn yìí, ẹ bẹ̀rù Ọlọ́run. Ìjọba èmi ló kàn yìí, ẹ bẹ̀rù Ọlọ́run. Ebi ń pa wá, ìyà ń jẹ wá, kò sí ìfọkànbalẹ̀. Ìjọba èmi ló kàn yìí, ẹ bẹ̀rù Ọlọ́run. Ìjọba èmi ló kàn yìí, ẹ bẹ̀rù Ọlọ́run.
Ká lè yí the tension wa àtọ́dọ̀ sọ́dọ̀ bàbá Fáyọ̀ṣe. Yorùbá we I play too much. I know I play too much. Now let's go to Fáyọ̀ṣe. Bàbá Fáyọ̀ṣe yẹ sọ̀rọ̀ sókè.
Whatever you have said, it's not ignorable in the circumstance that we have found ourselves. It cannot be used positively to make peace.
Ṣé ẹ̀ ń gbọ́?
Condemn him, ask him to go, they should arrest him and put him behind bars. That's not the story now. But a situation we have found ourselves calls for everyone to come to round table and appeal to their people. Sunday Igboho might not be the best of person, but the fact remains, when crisis, when they come from the lower cadre people in the society, and they're the ones that can talk to their people. The big men stay in their house, send people out to My appeal is that Sunday Igboho, no matter how stupid or how you perceived him, he must be brought and be used positively in the resolution of this crisis.
Bẹ́ẹ̀ni. Oh.
So that's my view. So
Bàbá Tinubu, ṣó ń clear? Ṣé you dey hear? You dey clear? Àkínlé ọmọ burúkú fẹ́ kùn pàjẹ́ torí ìwéré ti ta. Èèyàn máa ń lọ́mọ tó máa ń lé ńlé, tó máa ní pé ẹ̀jẹ̀ kan máa bọ̀ wá. Ẹ gbọ́ tọ́ka Fúlàní, Sẹ́ríkì Fúlàní sọ ni oní tí mo bá gbórúkọ Sunday Ìgbòho, àyà mi á ṣìlà gàràgà, kódà òtútù á tún mú mi pẹ̀lú àyè onílàkẹ́ òbí kú úbọn màálù ta ló bí kí ló táyẹ̀ òní làyẹ̀ máa já gan. Ọ̀rọ̀ tí bàbá Fáyọ̀ṣe sọ yìí, ẹ jẹ́ kí n ra play ẹ̀ díẹ̀ díẹ̀, 1 minute náà ni bẹ́ẹ̀, ká play ẹ̀, ká analyse ẹ̀ díẹ̀.
Whatever you have said, you see, it's not ignorable in the circumstance that we have found ourselves. It cannot be used positively to make peace rather than condemn him, ask him to go, they should arrest him and put him behind bars. That's not the story now.
Ṣe gbọ́, bàbá Tinubu, Sunday Igboho, kí lè máa ní kán lọ arrest ẹ̀ fún tó bá délé, kán lọ fi sí behind the bar? Ṣùgbọ́n tí ilẹ̀ Yorùbá wà báyìí, Nàìjíríà generally, oníkálukú tí ń ṣe lọ́mọ wọn, ọmọ ẹni òṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ni o. Bó lè yẹ pé làpálàpá ti mú wa nídìí ní South West, tí kúrú náà ti jẹ ìdí wa ní South West. Please, ẹ lọ bá mi kàn sí PR Organic lórí +2348156158550, +2348156158550. Ẹ wò, ẹ kàn máa shine, no make up, nothing, nothing. Ẹ kàn máa dán, ẹ máa glitter lórí PR Organic. Nàìjíríà ló wà bẹ́ẹ̀, she deliver worldwide, anywhere ni wọ́n máa gbéṣẹ́ yín wá fún yín. So Sunday Igboho, ọ̀rọ̀ tí bàbá Fáyọ̀ṣe sọ yìí kó máa yé yín wípé ẹwáyé Buhari gan bí ṣe sọ pé òun le tó, àwọn Igwe, àwọn onífìlà pupa, wọ́n dìde, wọ́n lọ bá Buhari, wọ́n lọ kọjú ẹ̀ pé kó fi Nnamdi Kanu kalẹ̀. Bí Buhari ṣe ya wèrè tó pé òun ò ní fi Nnamdi Kanu kalẹ̀, Simon Ekpa wà ń bẹ̀, ògbójọdẹ nínú gbóòrú mọ́lẹ̀, ó burú ju Buhari lọ, ó burú ju Nnamdi Kanu lọ, ó dúró lórí ẹsẹ̀ ẹni tì náà. Adánilóró máa ń fi agbára kọ́ni ni. For a government of Buhari to come out and said he will speak the language they understand to them. He was even reminding them about Ogun 1967. So Adánilóró, ó sì fi agbára kọ́ àwọn Biafra. Simon Ekpa came out. Ó dẹ̀ stand on his ground till today.
Bàbá Tinubu, ńlẹ̀ Yorùbá, èmi ò lè sọ bóyá èèyàn ọmọ Yorùbá tún ní o. Bẹ́ẹ̀ tí nílẹ̀ Yorùbá, àwa ò tí ì rí ẹlòmíì bíi Sunday Igboho. Bàbá Tinubu, tí ẹ bá mọ̀, àwa ò tí ì rí ẹlòmíì bí olóyè Májàsọ́lá Ìgbòho Òòṣà o. Wọ́n mú Nnamdi Kanu, Simon Ekpa ń báṣẹ lọ. Wọ́n mú olóyè Sunday Ìgbòho Òòṣà tí Kútọ́nù. Ìkànnì òun pásítọ̀ Bánkọ́lé, ó jáde, ó gbà àwọn èèyàn ní o, ó káwọn èèyàn gúrúmù ní o. Àní tó péjọkùnrin ṣàká ni. Obìnrin kan tún fò jáde, 2 by 2, 2 by 2 náà tún bẹ́ bọ́ta. Dúpẹ́ Onídọ̀tí sírò lòun náà bá dé o. Èpè ní èpè dé, èpè dé. Last last, oníkan lọ wá $1 million wá, bí ó fẹ́ ra country fún wọn ni. Ó sàwọn èèyàn di wèrè. Ó ní kó máa lọ sí, kó máa lọ gbórí sí sọ́mọ̀, kó máa lọ gbórílẹ̀, kó máa lọ kúnlẹ̀, kó máa lọ ṣe kíní kan, kó máa irọ́ náà ló bá dé. Zero ni. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, àgbẹ̀yìn tí $1 million ló padà ń béèrè lọ́wọ́ àwọn èèyàn. Bàbá Tinubu, Sunday Igboho nìkan làwa rí even till today. Mi wá lè sọ bóyá ẹ̀yin gbọ́ pẹ̀lú mi tún jáde tó tún ṣe bí Sunday Igboho, àbí ká sọ pé ají ṣe bí Ọ̀yọ́ là ń rí, Ọ̀yọ́ ò ṣe bí bàbá ẹnì kankan. Tó tó ṣe bí òwe yẹn, àgbàlagbà o, tó tó ṣe bí òwe. Kíní kan sí kíní kan bá bọ́lẹ̀ ni ó kù, bá bá bẹni tó máa wọ̀. Àwọn tó lè wọ́ wà, ṣùgbọ́n ẹ̀rù ń bà wọ́n. Wọ́n ń bẹ̀rù kí Yorùbá má dalẹ̀ wọn, wọ́n ń bẹ̀rù kí Yorùbá má fìyà jẹ wọ́n, kó má tì wọ́n sí gálọ́, kó má tì wọ́n sí free, kó má padà lẹ́yìn wọn. Ẹ̀rù ń bà wọ́n ni. Àdìsọ́ ọmọ aládìkún nìkan ló ṣàyà gbangba pé nothing dey happen lórí ilẹ̀ bàbá òun. We gather dey even wọn mú sẹ́wọ̀n ní Kútọ̀nù. Ó ṣe ẹ̀wọ̀n ọdún 2 o gbáko. Ó fìyàwó lẹ̀, ó fọmọ lẹ̀. Àdìsọ́ mà torí ẹ̀ padà sẹ́yìn. Àti rí ẹlòmíì, àti rí ẹlòmíì kó dìde. Dì sí bí mo ṣe bá yín sọ̀rọ̀, bàbá Tinubu, ẹnu ẹni gbogbo àjọ wà yìí. So báwo lẹ ti máa wá sọ pé ọmọ tiyín ẹ fẹ́ lè fún ẹkùn pàjẹ́? Bàbá Tinubu, ibi tí ò ti yé mi nìyẹn. Àwọn ò tí rẹ lòmíì o, àgbọ̀ nǹkan kan, ọlọ́mọ pé àárín nǹkan kan, we hear nothing. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, bàbá Tinubu, ẹnu ẹni gbogbo wa wà yìí. Mo kàn ní kí wọ́n sáré ṣèké fún yín. Ẹ sọ̀rọ̀, bá Fáyọ̀ṣe.
A situation we have found ourselves calls for everyone to come to round table and appeal to their people. Sunday Igboho might not be the best of persons, but the fact remains, the fact remains, when crisis, when they come from the lower cadre people in the society, and they are the ones that can talk to their people.
Ànábì tó ànábì ẹyọ kan tó ní sàbí rẹpẹtẹ ní Sunday Igboho ajé. Ṣe gbọ́? Security threat to South West, ànábì ẹyọ kan tó ní sàbẹ billions. Ẹgbẹ́ mi gbé lórí million. Wàláì, lẹ́yìn gbogbo ọmọ Nàìjíríà pátá, àwọn tí wọ́n tẹ̀lé Sunday Igboho, minority ni wọ́n o, bóyá 1%. Àgàtọ̀ tẹ̀ tí wọ́n á ń lọ́lẹ̀ lọ́wọ́ ìròjọ́ everybody. Àdìsá ànábì tiwa nìyẹn, ànábì ẹyọ kan tó ní sàbẹ rẹpẹtẹ. Tí crisis bá bẹ̀rẹ̀, these are the people. I can say he is one of the people, maybe if he's not the best person that will talk to us, to ọmọ Yorùbá, to 90% ọmọ Yorùbá tó dẹ̀ máa gbà sí lẹ́nu ajé. Àdìsá is in the best position to do that fún ilẹ̀ Yorùbá. There is South West, there is threat lórí security South West. Ibẹ̀ onílẹ̀ yìí náà ti gbọ́ síwájú yẹn. Àdìsá ẹyọ kan tó bá sọ ẹyọ kan báyìí, òun la fẹ́ gbọ́rọ̀ sí lẹ́nu. So kí lẹ fẹ́ nìkan lọ jù sẹ́yìn àgọ́lọ́ fún? Mò ń béèrè lọ́wọ́ ẹ̀yin bàbá yìí. A mọ̀ pé ẹ̀ nífẹ̀ẹ́ wa, ṣùgbọ́n àwọn onífilẹ̀ kan jojú yín. A mọ̀ pé ẹ̀ nífẹ̀ẹ́ wa. Tẹ bá nífẹ̀ẹ́ wa, ẹ̀ nígbà kan pa wá tó tásìkò yìí. Àdẹ̀rẹ́ lòmíì jáde. Àdìsá àrímúríná mowó aláìmọ̀ òṣè pààrọ̀ ni àárí pààrọ̀. Just like Àbẹ̀ní ọmọ òṣè pààrọ̀. Bàbá Fáyọ̀ṣe, ẹ sọ̀rọ̀.
The big men stay in their house, send people out to go and solve it. My appeal is that Sunday Igboho No matter how stupid or how you perceived him, he must be brought and be used positively in the resolution of his crisis.
Sunday Igboho, no matter how stupid tẹ́ lè perceive ẹ pé Sunday Igboho, like people will say he is an illiterate, kò kàwé, kò lọ school, ó ń ṣèdè Yorùbá nation, Yorùbá kinní kan. No matter how stupid you think he is, no matter uneducated you guys think he is, no matter on ẹ̀yà mi lóyìnbó o, torí pressure tiwa, a máa sọ Yorùbá àgbóyìnbó, no matter how ṣe lè pé Sunday Igboho jẹ́, it should be bring in to be used as positive nínú circumstances tí threat security wà nílẹ̀ Yorùbá yìí. Olórí náà máa ń gbádé fún náà. Ẹsẹ̀ kan dáadé sẹ́ni tí ò sórí lọ́rùn ẹ̀. Ẹni tí ò sórí lọ́rùn ẹ̀ ò ní dáadé. Adisa is the man of the people, the best man for the job, the only man wey we sabi na Adisa Igboho. Ṣàmájàsọ ọlọmọ aládìkún, ó nìkan la mọ̀. Ẹ̀bọ́n ṣe bọ́yẹn dá security oríṣiríṣi kalẹ̀ ní South West, even kí bàbá Tinubu tó sọ̀rọ̀ gan. Àwọn bàbá Tinubu, bàbá Tinubu, thank you. Mo mọ̀ pé ẹ̀ ń gbọ́ mi. Ọlọ́run, mo mọ̀ pé ẹ̀ ń gbọ́ mi. Thank you, sir. Ọlọ́run, thank you. Mo mọ̀ pé ẹ̀ ń gbọ́ mi. Thank you. So how market now? What do we do? Kí ló kù? Kí ni ká ṣe? Ẹ ká tún bẹ̀yẹn gbọ́.
Stupid or how you perceived him, he must be brought and be used positively in the resolution of his crisis. So that's my view. So
Sunday Igboho, no matter how stupid you guys think he is, how uneducated you guys think he is, he must be brought in and be used positively for the resolution of ilẹ̀ Yorùbá. Yes, everybody, we want Yorùbá nation. Ẹ̀yin tèmi, please, ẹ má be calming down. Ẹ má yẹ ká tanra wa o. Ẹlòmíràn ní bí ó tiẹ̀ ti gbowó ni, wọ́n ti fún lówó ni. Do you think Tinubu will just wake up one day and say, Yorùbá nation, I declare Yorùbá nation? Kò easy bẹ́ẹ̀, kò easy bẹ́ẹ̀. Àwọn tó wà níjọba náà mọ̀ pé kò easy bẹ́ẹ̀. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ báyìí la máa ń pàmùkùrù pẹ̀lẹ́. Ẹ̀fọn tó bà lékinní yẹn, fi sùúrù pa nínú pápá láti mú pápá pa jáde nínú fa láti yọ fàálí látù. Ẹpọ̀n àgbò tó mì kò ní jábọ́, kò ní jábọ́ lọ́la inú kan. Wàhálà tẹ̀ ń fún wa lẹ̀ Yorùbá yìí kò ní pa wá lágbára Ọlọ́run. Àwa la máa jẹ ọjà, ọjà ò ní jẹ wá. Tinubu, I feel like say ó ti gbó lọ́wọ́ Tinubu o, but I know very quite, very quite alright pé kò lè ṣeé ṣe kí Tinubu kàn dìde. Ṣùgbọ́n àwọn northern náà ti dìde yín sìn, wọ́n ti ń pariwo àwọn fẹ́ Yorùbá nation, àwọn fẹ́ dìde against Tinubu. Let them dìde against Tinubu. Highest tó máa ṣe náà ni pé kóníkàlùkù máa lọ́nu ẹ̀, kó jù bẹ́ẹ̀ yẹn lọ. If they cannot dìde against, we just pray they dìde against him, because I am very sure, I don't know if you know me, mo ní 40, at least 40 or 50% assurance wípé wọn ò lè wait. They cannot wait for 4 years of Tinubu. They cannot wait for 8 years of Tinubu. Ẹ fẹ́ gbọ́? They cannot wait of 2 years of Tinubu. Even Nigerians as a whole cannot wait for one year of Tinubu. Ẹ wò peace protest náà tún gbé jáde yẹn. Àwọn Nàìjíríà náà fẹ́ ṣe protest yẹn. Àwọn Labour fẹ́ ṣe protest. Àwọn tanker driver láwọn a máa strike in 2 days to come. Àwọn Labour náà máa strike. Ẹ wo Yorùbá nation, ẹ jẹ́ ká ṣe ní ojú rẹ̀, ìran rẹ̀. Ẹ ọkọ̀ tán torí ẹ̀nà mi pẹ́ńpẹ́ ní ó padà fẹ́. Àwa Yorùbá nation tí wọ́n ń torí wa ti sọ lórí Sunday Igboho mọ́lé, ijó wa náà máa padà jó. Ọlọ́run ọba, bóyá yín believe o, bẹ́ẹ̀ yín ò believe o, this is my thought, this is my belief, this is what I believe will happen. I don't know about you. Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí ni wọ́n ń jẹ́. In case you are seeing me for the first time, introduction.
Ẹ tẹ subscribe button yín o, notification bell yín ẹ tẹ kalẹ̀, ẹ follow mi lórí gbogbo pages mi. I am the one and lonely Akalolo of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọ ìjọmọ lọ abẹ ní ọmọ òṣè pààrọ̀ ẹ tó máa pààrọ̀ àwọn ọmọdé wájú federal government tó máa tó wá sign fún àtúnwá adọ́dọ̀ Sàtíànà. Ó lè kú like 99 times, tó bá jí, tọ́dọ̀ bá ní òkè kó jí o, tó bá dẹ̀ jí, á padà wá after 99 years kó wá ṣe tó wá lágbára láti ṣe. If you have seen me for the first time, introduction nìyẹn o. Subscribe button yẹn, ẹ tẹ notification bell yín kalẹ̀. Ìgbòho Òòṣà, Yorùbá nation, no going back. We gather day. Next show, please.